Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ pé àbádòfin àtúnṣe owó orí ni yóò ṣe àwọn àtúnṣe kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ wípé àwọn ń gbé oúnjẹ lọ fún àwọn agbésùmọ̀mí pẹ̀lú ọkọ̀ òfurufú. Látàrí làásìgbò nínú ẹgbẹ́ òṣèlú Labour, ẹni tí ń ṣe àbúrò ẹ̀ ló ti sọ di mímọ̀ pé òun yóò tú àṣírí àwọn èèyàn kan láìpẹ́. Ìjọba ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti bẹ̀rẹ̀ ètò ìgbaniwọlé sẹ́nu iṣẹ́ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn àti Agro-Marshal ní ìpínlẹ̀ náà. Ẹnìkan tó jẹ́ gbajúgbajà akọ̀ròyìn àti oníròyìn ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti jáde kúrò láyé ní ìpínlẹ̀ Ògùn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Victor Osimhen ni ó ti ń fi ojú sọ́nà láti gba ife ẹ̀yẹ àkọ́kọ́ rẹ̀ ní orílẹ̀-èdè Turkey gẹ́gẹ́ bí wọn yóò ṣe máa gba ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá lónìí. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni ó ti sọ di mímọ̀ wípé àbádòfin àtúnṣe owó orí ní orílẹ̀-èdè Nàìjíríà yóò máa bu omi rin pípa owó wọlé lábẹ́lẹ̀ fún orílẹ̀-èdè yìí. Bákan náà ni yóò máa tán àwọn ìṣòro kan èyí tí ń dojúkọ ètò owó orí lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó sọ eléyìí láti ẹnu ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ owó níná ti ìpínlẹ̀ Doris Uzoka Anite níbi ìpàdé kan tó dálé owó orí ní ìlú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun àná. Níbẹ̀ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe àlàkalẹ̀ àfojúsùn ìṣèjọba rẹ̀ láti rí wípé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àbádòfin owó orí ló jẹ́ èyí tí yóò wá fún àǹfààní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ dímọ̀ nípa ti àkọlé èyí tí wọ́n fi ṣe àgbékalẹ̀ ìpàdé náà ní àná ní pé eléyìí ló jẹ́ èyí tí ó dára púpọ̀ púpọ̀ fún ohun tí ó ń lọ lọ́wọ́ nípa ti àbádòfin owó orí lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ni àwọn tó kọjú rẹ̀ sí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ń ṣe eléyìí láti ṣe máa rò lé ojúlé apá kan dápá kan sí ní orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ṣíṣe gbogbo ohun tó tọ́ fún ti ìwà òtítọ́ àti ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Bákan ló sọ di mímọ̀ pé àbádòfin àtúnṣe owó orí yìí ló jẹ́ ohun tí yóò mú àtúnṣe bá àwọn nǹkan tí ó dàbí òpómúléró àbádòfin àtúnṣe owó orí ní orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ kan tí àwọn èèyàn kan gbé kiri wípé wọ́n fi ọkọ̀ òfurufú ẹlikọ́pítà ṣe ìpèsè oúnjẹ fún àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Kogi. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àpèjúwe ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tí ó lè ṣini lọ́nà àti èyí tí ó jẹ́ irọ́ tó jìnnà sí òtítọ́. Eléyìí ló jẹ́ nínú àtẹ̀jáde tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun àná láti ọ̀dọ̀ ẹni tí ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà Olúmúyìwá Adéjọbí. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹlikọ́pítà ìyẹn ọkọ̀ òfurufú tí wọ́n rí nínú fọ́nrán kan ni àwọn ṣe àgbékalẹ̀ rẹ̀ láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n wà ní àwọn apá kan lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ní agbègbè Ọbájánà. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ nínú àtẹ̀jáde náà wípé eléyìí ló jẹ́ ìgbìyànjú àjùmọ̀ṣe pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá, àwọn ọdẹ àti ìfìjìláńtẹ́ nípa ti ọ̀rọ̀ ìgbésùmọ̀mí, ìjínigbé àti àwọn ìwà ọ̀daràn mìíràn tó ń lọ ní agbègbè náà. Adéjọbí wa sọ dímọ̀ sí iwájú wípé ìṣèjọba ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti wá tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà wípé kò yẹ kí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà máa rò ó lọ ibi tí wọ́n rò ó lọ. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé eléyìí ni wọ́n fẹ́ fi ṣi àwọn ènìyàn lọ́nà pẹ̀lú àwọn èèyàn tí wọ́n ń gbé fọ́nrán náà káàkiri wípé wọ́n fi eléyìí lọ́ fi máa pèsè oúnjẹ fún àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹni tí ń ṣe alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú Labour, Julius Abure, ni ó ti sọ di mímọ̀ nígbà tí ó fi ọ̀rọ̀ ńlá kan ránṣẹ́ sí ẹni tí ń ṣe adíje dupò ẹgbẹ́ òṣèlú Labour lọ́dún 2023, Peter Obi, àti àwọn èèyàn kan tí wọ́n jẹ́ adíje dupò wípé òun yóò pè fún ìwé ẹ̀rí èyí tí wọ́n fi ṣe ìrànlọ́wọ́ owó fún ẹgbẹ́ náà àti òun lásìkò ìpalẹ̀mọ́ ètò ìdìbò gbogbogbò ti ọdún 2023. Ẹni tó sọ̀rọ̀ eléyìí dímọ̀ níbi fọ́nrán kan tí ó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun àná, Àbúrò tí wá sọ dímọ̀ pé òun lè fi ọwọ́ rẹ̀ sọ̀yà wípé àwọn kò ṣe ìtẹ́wọ́gbà owó lọ́wọ́ ẹnikẹ́ni àbí Peter Obi, gẹ́gẹ́ bó ti ṣe wá fagi ìkìlọ̀ pé kí wọ́n dẹ́kun àti máa sọ àwọn ọ̀rọ̀ èyí tí kò ní ìtumọ̀ lásìkò yìí, bí bẹ́ẹ̀ kọ́ òun yóò tú àṣírí gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan síta. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ nínú ètò ìfọ̀rọ̀wérọ̀ náà ní pé ta ló mú owó wá fún òun, àwọn wo ló gba owó náà àti pé níbo ni wọ́n ti fi owó náà ránṣẹ́ sí òun. Eléyìí ni òun fi ń pe àwọn èèyàn wọ̀nyí lẹ́jọ́ láti jáde pẹ̀lú ẹ̀rí àrídájú láti lè sọ di mímọ̀ wípé òun gba nǹkan wọ̀nyí. Àbúrò náà ni ó wá sọ di mímọ̀ sí iwájú pé láìpẹ́ òun yóò tó pe ìpàdé àwọn oníròyìn láti tan ìmọ́lẹ̀ sí gbogbo àwọn nǹkan èyí tí ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú Labour. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ lákòótán wípé òun jáde láti wá sọ eléyìí láti jẹ́ kí àlàáfíà kó jọba nínú ẹgbẹ́ òṣèlú náà. Ìjọba ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ ètò ààbò ẹ̀mí àti dúkìá ní ìpínlẹ̀ Èkìtì, gẹ́gẹ́ bí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ètò ìgbaniwọlé fún àwọn ènìyàn tí wọ́n bá nífẹ̀ẹ́ sí iṣẹ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn Agro-Marshal àti ikọ̀ tí ń gbógun ti dídá ẹran jẹ ní ìta gbangba Anti-Grazing Task Force. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé ìlànà ìgbaniwọlé yìí ni ó wà lára èròǹgbà ìjọba ìpínlẹ̀ náà láti lè mú ojú tó ọ̀rọ̀ ìwà ọ̀daràn, ṣe ààbò fún àwọn àgbẹ̀ àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú dídá ẹran jẹ ní ìta gbangba ní ìlú Adó Èkìtì àti àwọn àgbègbè rẹ̀. Ẹni tí ó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ náà ni ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí gómìnà ìpínlẹ̀ Èkìtì lórí ọ̀rọ̀ ètò ààbò, Ògúndáná. Níbẹ̀ ló ti sọ dímọ̀ pé irúfẹ́ ìgbésẹ̀ yìí ló ṣe pàtàkì láti lè so okùn ṣòkòtò ètò ààbò lé ní agbègbè náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé àwọn nǹkan wọ̀nyí ni àwọn yóò máa jẹ́ kó fẹjú kẹ̀kẹ́ lọ sí àwọn agbègbè tí ọ̀rọ̀ náà kàn, pàápàá jùlọ àwọn agbègbè tí kò tí ì lajú. Ó ṣàpèjúwe ìgbésẹ̀ yìí láti ọ̀dọ̀ gómìnà Dàpọ̀, láti ọ̀dọ̀ gómìnà Bíọ́dún Oyèbánjí gẹ́gẹ́ bí èyí tí ó dára púpọ̀ fún ààbò ẹ̀mí àti dúkìá. Bákan náà ni ó sọ dímọ̀ pé irú eléyìí ni yóò tún jẹ́ kí àdínkù dé bá àwọn nǹkan bí ìjà láàrin àwọn Fúlàní darandaran àti àwọn àgbẹ̀ nílẹ̀ Yorùbá. Ìṣẹ̀lẹ̀ kan ni ó ti ṣẹlẹ̀ nínú ilé iṣẹ́ amóhùnmáwòrán ti ìpínlẹ̀ Ògùn OGTV ní ọjọ́ Ajé lẹ́yìn tí arábìnrin kan, Ìyáàfin Bukola Àgbàkàìzọ, ẹni tó jẹ́ àgbà oníròyìn àti akọ̀ròyìn, bó ṣe ṣubú lulẹ̀ tí ó sì gbàbẹ̀rẹ̀ ọ̀run àrèmábọ̀ lásìkò tó ṣe ìpalẹ̀mọ́ fún àsìkò rẹ̀ shift afternoon. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí ó wáyé ní ọjọ́ Ìṣẹ́gun àná láti ọ̀dọ̀ àwọn àjọ oníròyìn ní ìpínlẹ̀ Ògùn ní pé ẹni tí ń ṣe Ìyáàfin Àgbàkàìzọ yìí, òun ni ó ṣàdédé wọlé nínú agbègbè iléeṣẹ́ amóhùnmáwòrán OGTV tí wọ́n sì gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn kó tó di wípé wọ́n kéde ikú rẹ̀ ní ilé ìwòsàn FMC ti ìlú Abẹ́òkúta. Ẹni tí ń ṣe akọ̀wé sí ẹgbẹ́ NUJ, Bùnmi Àdìgún, ni ó ṣàpèjúwe olóògbé náà gẹ́gẹ́ bẹ́ni tó fi ara jìn tó sì jẹ́ akíkanjú obìnrin láti rí pé ó mú ìdàgbàsókè bá ohun tó ní ṣe pẹ̀lú ìgbóhùn sí afẹ́fẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé arábìnrin yìí náà ni ó jẹ́ èèyàn kan tí wọn kò lè gbàgbé nínú ìwé ìtàn iléeṣẹ́ amóhùnmáwòrán OGTV ní pé gbogbo ìgbìyànjú láti dóòlà ẹ̀mí rẹ̀ lásìkò tó wó lulẹ̀ ni ó já sí pàbó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ wípé arábìnrin yìí ni àwọn ọmọ rẹ̀ méjì àti ìyá rẹ̀ àgbà tó fi mọ́ àwọn ọ̀rẹ́ ni wọ́n gbẹ̀yìn rẹ̀ lẹ́ni ọdún 52. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Victor Osimhen ló ti ń fi ojú sọ́nà láti gba ife ẹ̀yẹ àkọ́kọ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù náà yóò ti ṣe máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Trabzonspor níbi ìdíje ife ẹ̀yẹ Turkish Cup, gẹ́gẹ́ bí yóò ti ṣe máa wáyé ní òní. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù náà, Okan Buruk, ni yóò ti ń fi ojú sọ́nà fún Victor Osimhen láti ṣe dáadáa lónìí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà láti lè rí pé àwọn jáwé olúborí. Victor Osimhen, ẹni tó ti gbá góòlù 3 wọlé, ìrànlọ́wọ́ kan níbi ìdíje náà látìgbà tó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ti ṣe gbá góòlù 23 wọlé lápapọ̀, ìrànlọ́wọ́ 8 fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ní sáà tí a wà yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ni wọ́n gba irúfẹ́ ìdíje yìí gbẹ̀yìn ní ọdún 2018-2019, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mọ̀ lásìkò yìí ní pé Victor Osimhen àti àwọn akẹgbẹ́ rẹ̀ ni wọ́n ti fi ojú sọ́nà láti gba ìdíje náà fún ìgbà kẹta ní orílẹ̀-èdè Turkey. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.